Láti ibẹ̀ lọ sí òpin ayé.
It was through these few people that he raised as leaders.
Àwọn péréte tí ó gbé dìde gẹ́gẹ́ bí aṣa ká dé tọ̀kálẹ̀ dé òpin ilẹ̀ ayé.
They were ready to die, suffer, be crucified, be killed, be slaughtered for that vision.
Wọ́n ṣetán láti kú, láti pé ká kàn wọ́n mágbèélébùú, ká sọ wọ́n lókúta, ká ṣá wọn ládàá, kí wọ́n pín wọn yẹ́lẹyẹ̀lẹ láti mú ìran náà ṣẹ.
He has given himself as an example unto them.
Alright.
They believe in him, for him and on his behalf.
Yòówù tí ìbá ná láti pé wọ́n ó dé nítorí rẹ̀ àti fún un.
They went to the extent that they were able to turn the world up. They were like him.
Ní gbogbo ọ̀nà.
The leaders in the city, they were wondering, "Who are these people?"
Àwọn ènìyàn tí wọ́n wà láàrin ìlú Jerusalem sọ pé àwọn èèyàn wo rèé?
Ṣebí that Jesus, we have killed him.
Is it not Jésù tí a ti pa?
We have buried him.
A ti sin ilẹ̀ Jerusalem yìí. Jésù làwọn tẹ̀lé.
They said, and they were the one who gave them the name Christian.
Àwọn ni àwọn tí ó sọ pé Kìrìsìtẹ́nì ni wọ́n.
They said these were lit
Èyí tí ó ń jó nínú ayé Jésù,
was burning in them.
òun náà ló ń jó nínú ayé tiwọn náà.
And that was why they were able to penetrate
Ìdí rèé tí Jésù Kristi tàn tó jẹ́ iná ìsọjí kò
until he reached us.
títí tó fi dé ọ̀dọ̀ wa.
And so, brethren, in raising potential leaders,
Nítorí náà, ará, ní gbígbé àwọn sọrí ní gbígbé irú àwọn èèyàn bẹ́ẹ̀ dìde,
we need to study the life of Jesus.
A nílò láti kíyèsí ìgbésí ayé Jésù.
God wants us to raise leaders in a different district.
Ọlọ́run fẹ́ kí a gbé àwọn aṣáájú dìde ní àwọn àwọn tí ó lè darí àwọn ìjọ Ọlọ́run.
Churches. Those who are good in administration.
Àwọn tí wọ́n yanrantí nínú iṣẹ́ ìṣàkóso.
Those who are present vision father.
Àwọn tí wọ́n lè mú ìran èyí tí ó wà lọ́wọ́ wa lọ́wọ́lọ́wọ́ tá a lè mú tẹ̀síwájú.
Those who can keep the flame.
Síwájú.
How do we raise men as leaders?
Báwo ni a ṣe lè gbé àwọn èèyàn dìde gẹ́gẹ́ bí aṣáájú?
I'm reading from our lecture note.
Ó jẹ́ sísẹ̀ntẹ̀lé.
Yes, you have to understand that concept.
A nílò láti ní òye èyí.
Raising leaders is not just automatic.
Gbígbé àwọn aṣáájú dìde kì í ṣe ohun tí ń ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
It is a process.
Ó jẹ́ ohun tí máa ṣẹlẹ̀ ní sísè.
What mean?
Kí ló tá à ń sọ?
It means something you do in stages.
Ìyẹn ni pé ó jẹ́ èyí tí à ń ṣe ní ẹsẹ̀ lé ẹsẹ̀.
Yes. When you do it, after first stage, you move to another stage.
Nígbà tí a bá parí ìpele àkọ́kọ́, a tún bọ́ sí ìpele kejì.
From that stage to another stage.
Láti ìpele èyí tí a dé yẹn bọ́ sí ìpele tó tún kàn.
And from that stage to the final stage.
Láti ìpele yẹn dé ìpele tí ó kángun.
As long as you can follow that process,
Bí a bá ti lè tẹ̀lé ìlànà sísẹ̀ntẹ̀lé yìí,
I want to assure you as district superintendent,
mo fẹ́ fún yín ní ìdánilójú gẹ́gẹ́ bí alábòjútó agbègbè.
Before you are transferred from where you are to another place,
Kí á tó gbé ọ kúrò níbi tí ó wà lọ sí ibòmíràn, ẹni tí ó jẹ́ aṣáájú lọ́la.
But I need to make us to understand
Ṣùgbọ́n mo nílò láti mú kí a ní òye yìí
that raising men as leaders requires a
àwọn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tàbí fífi okun sí.
Yes, it requires giving your time to it.
Ó béèrè pé a ní ó fi àkókò wa síbẹ̀.
Men within your district.
Ohun tí à ń wí ni pé a gbọ́dọ̀ gbìyànjú, a gbọ́dọ̀ làkàkà láti ṣe ìdókòwò láti fi àwọn tí general superintendent wa, alábòjútó gbogbogbò tí a gbé wọn wá sí Olúgbòde Odò Ọ̀nà.
One of his vision
Ọ̀kan nínú àwọn ìran wọn
it was to raise people.
ní láti gbé àwọn èèyàn dìde.
And to the glory of God today,
Àti fún ògo Ọlọ́run lónìí,
it's not because he's around here.
kì í ṣe nítorí pé wọ́n wà ní àyíká yìí.
I say to the glory of God,
Ọ̀rọ̀ àwọn ènìyàn ni a ti gbé dìde nípasẹ̀ wọn.
a lot have started their ministry on their own.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ wọn tí ó tiẹ̀ jẹ́ pé wọ́n dá dúró.
Some are leaders in our various churches.
Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó jẹ́ aṣáájú ní onírúurú àwọn ìjọ Ìjọ wa.
Have been posted to other churches as well.
A ti fi àwọn míì ránṣẹ́ sínú ìjọ míì.
Even in leadership today, in Christ, we address are occupying strategic positions.
Ipò pàtàkì pàtàkì.
Why?
Kí nìdí?
It took time to invest in people.
Ìyẹn ni pé wọ́n wá àyè láti rí i pé wọ́n fi wá gẹ́gẹ́ bí alábòójútó agbègbè.
In your various districts.
Ní gbogbo ibikíbi yòówù tí agbègbè wa wà.
Invest And your life is challenging and worthy of emulation.
Ayé àwọn èèyàn. Tí ìgbésí ayé rẹ jẹ́ èyí tó peni níjà tí ó sì dára fún àwòkọ́ṣe.
They will come burning in you will be burning in them.
Iná tí ó wà iṣẹ́ tí a gbé kà ọ́ ní àyà yóò bẹ̀rẹ̀ sí ní ṣàn sínú ọkàn wọn.
Heart. They begin to do the way you are doing.
Wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe bó ti ń ṣe gan.
You will have people you can send on errands.
Àwọn tí o lè rán níṣẹ́.
People who can hold forth for you.
Àwọn ẹni tí ó lè di ilé mú nígbà tó sí mbẹ̀.
Even by the time you are retired, you are transferred elsewhere,
Nígbà tí a bá tiẹ̀ wá tiẹ̀ ẹ̀ fún ọ ní ìṣ.
to make you glad.
Èyí tí ó mú kí ayọ̀ àti ìdùnnú kó kún ọkàn rẹ.
The greatest investment you can make in your district is to invest
Òun náà ni pé kó gbin ìṣúra rere sínú ọkàn àwọn tí ó wà láyìíká rẹ.
This investment will produce leaders, capable leaders within that district.
Ìdókòwò tàbí irúgbìn tí o bá fún sínú ọkàn wọn yìí yóò mú kí o lè ní àwọn tí àwọn náà yóò dángájíá gẹ́gẹ́ bí adarí, gẹ́gẹ́ bí alábòjútó tí ìwọ náà jẹ́.
I've told
Ìnà dìde ó jẹ́ ṣísẹ̀ ń tẹ̀lé.
What are the processes we need to follow?
Kí ni àwọn ìgbésẹ̀ tí a nílò láti tẹ̀lé tí à ń kọ́ ní sísẹ̀ ń tẹ̀lé?
In fact, most of the things we do in the world is they are in stages.
Ó fẹ́rẹ̀ jẹ́ gbogbo ohun tí à ń ṣe nínú ayé ní kọ́rọ́.
What is the first thing you will do when you get there?
Kí ni ohun àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe tó bá débẹ̀?
You open the car.
Ó ṣí ọkọ̀.
You position the gear.
Ó mú kíní tó ń darí eré tí à ń pè ní gíà.
And in the
Ẹsẹ̀ àlàáfíà láti ṣe kíni?
Eh? Clutch.
Láti tẹ clutch kó tó lè fa gíà.
Abi, When you put all these things in position,
Nígbà tí o bá ń ṣe àwọn wọ̀nyí,
what do you do again?
Kí ló tó máa ṣe?
You ignite.
Ó wàá tanná sí i.
And when the engine is running,
Nígbà tí ọkọ̀ náà tó bá gbaná, Kí ló tó máa ṣe?
what do you do again? You retain both your feet, one on the clutch, the other one on what? Now want to move.
Ìgbà tó bá fẹ́ tẹ̀síwájú ṣe.
Abi,
Aṣáájú dìde.
You are able to drive today
Ẹ lóore ọ̀fẹ́ láti wa ọkọ̀ lónìí
and teach other people to drive.
àti láti kọ́ àwọn ẹlòmíín láti wa ọkọ̀.
All because you took them through the processes.
Nítorí pé a mú yín gba ìlànà ìpele àti ìpele.
How many of us have Just raise up your hand.
Ọkọ̀ tó sì ti mọ̀ wà. Ẹ nawọ́ yín sókè.
You have been able to raise drivers.
Ìyẹn ni pé ẹ ti lóore ọ̀fẹ́ láti gbé àwọn awakọ̀ dìde.
If you are able to raise, competent enough to raise what? What are we talking about today? I can't hear you. I can't hear you. I can't hear them through the process.
Ẹ gbé wọn ní ìpele ìpele gẹ́gẹ́ bí a ti ṣe àgbékalẹ̀ rẹ̀.
If you have never raised any leader before,
Bí ò bá tí ì gbé aṣáájú kan dìde, a ti ṣe àgbékalẹ̀ àwọn ìlànà yẹn ń bí.
Just follow it stage by stage,
Ẹ lọ tẹ̀lé ní ṣísẹ̀ntẹ̀lé.
Step by step,
Ẹ tẹ̀lé ní ṣísẹ̀ntẹ̀lé.
And it will work wonders for you.
Tí o bá sì ṣe, yóò mú ìyanu kọ́kọ́.
Let's read together.
Ẹ jẹ́ ká jọ kà á.
Oh yeah, read. Raising men as leaders begins after what?
Ẹ kà á. Gbígbé àwọn aṣáájú dìde bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tí a bá ti yí wọn padà sí ọ̀dọ̀ Ọlọ́run tán nípasẹ̀ mímú ìyípadà máa wà.
There is something we need to do.
Ohun kan wà tí a ní láti ṣe.
What is it?
Kí ni nǹkan yẹn?
What is it?
Kí ni nǹkan yẹn?
Eh? Eh, give it another name.
Wọ́n sọ pé wàásù ṣíṣiṣẹ́ ìhìn rere.
It is the result of soul winning. The result of soul winning will lead to what? Conversion.
Àbájáde ìjèrè ọkàn òun náà ni ìyípadà ọkàn.
That You as a leader and your district as a district must be a soul
Alábòjútó agbègbè àti agbègbè tí a jẹ́ alábòjútó sí gbọ́dọ̀ jẹ́ ajèrè ọkàn.
And after getting them there, discipleship.
Òun náà ni sísọ wọ́n di ọmọ ẹ̀yìn.
To assist you in discipling people.
Láti lè ràn ọ́ lọ́wọ́ láti sọ àwọn.
To provide for us materials on discipling people.
Láti lè ràn wá lọ́wọ́ láti ṣàlè lò láti sọ àwọn èèyàn di ọmọ ẹ̀yìn.
We have discipleship materials, publications in the national office.
A ní ìwé àtẹ̀jáde èyí tí ó jẹ́ ti
You take them from one step to what? To another.
Èyí tí a lè lò láti fi kọ́ àwọn ènìyàn láti di ọmọ lẹ́yìn, kí lohun tó wà nínú rẹ̀ tàbí tó rọ̀ mọ́.
It involves taking through believers some basic and fundamental understand, such that the trainees will be able to make contributions, ask questions, and respond to questions. Church tenets should be part of what they should be exposed to.
Sísọ ni di ọmọ lẹ́yìn ìpele ẹ̀kọ́ tí ó ní í ṣe pẹ̀lú Bíbélì tàbí ẹ̀kọ́ Bíbélì, mímú wọn làájá, èyí tó jẹ́ pé a ti ṣe ìgbékalẹ̀ rẹ̀ pẹ̀lú ọ̀nà láti fi ohun tí wọ́n gbọ́dọ̀ mọ̀ hàn wọ́n ní ṣísẹ̀ntẹ̀lé, èyí tí ó rọrùn láti kà, èyí tí ó rọrùn láti ní òye rẹ̀, láti mú kí àwọn tí à ń kọ́ kí wọ́n lè dáhùn. Ohun tó jẹ́ ẹ̀kọ́ ìjọ ó gbọ́dọ̀ jẹ́ ọ̀kan pàtàkì nínú wọn, èyí tí a ó mú kí ojú wọn ó là sí.
The discipleship lecture manuals we have in the office is of this size.
Ìwé tí ó jẹ́ ìwé ìkọ́ni.
Crack your brain on getting materials.
O ò nílò láti ṣẹ̀ máa ronú pé gbọ́ ibo ni mo ti máa rí ohun èlò tí mo fi máa kọ́ àwọn èèyàn báyìí.
We have it available in the office.
Ó wà ńbẹ̀ pìtìmù.
In fact, in some of our churches, we started that program and people.
Tayọ̀tayọ̀ náà fi ń darapọ̀ mọ́.
Step number two.
Ìgbésẹ̀ kejì.
Oh yeah, let's read together. Having been baptized, effort must be made to get them involved as what? As workers in various departments in the church, such as what? Teachers, prayer warriors, interpreters, soul winners, and so on. Why? This is to enable them to have a platform and be assigned some responsibility to perform.
Lẹ́yìn ìgbà tí a bá ti rì wọ́n bọmi, abala ìkejì ó sọ pé ra àwọn òṣìṣẹ́ ní onírúurú àwọn ìsọ̀rí tí ó wà nínú ìjọ wa gẹ́gẹ́ bí akọrin, aṣọ́nà, olùkọ́ ọjọ́ ìsinmi, olùkọ́ àwọn èwe, àwọn afàdúrà jagun, àwọn tí í ṣe ògbìfọ̀, ajèrè ọkàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ni èyí yóò ṣe ó wọn láti ṣe?
I want us to know one thing.
Mo fẹ́ kí ẹ mọ ohun kan.
It is not only in the church we raise leaders.
Kì í ṣe inú ìjọ nìkan ni a ti máa ń gbé adarí dìde.
I know there are lovers of sports here.
Mo mọ̀ wípé a rí àwa tó jẹ́ olùfẹ́. Ǹjẹ́ o mọ̀?
Raising a star in soccer involves a lot of stages.
Wípé àwọn tí
Them scouting for stars.
Ẹ rí àwọn tí ó ń ṣiṣẹ́ lórí wọn tí wọ́n máa máa wá àwọn tí wọ́n rí ọwọ́ kan lára wọn pé wọ́n lè wúlò tí wọ́n máa wá wọn kiri.
In neighborhood as they play.
Bí wọ́n ti ń gbá bọ́ọ̀lù ní onírúurú àwọn ibi kéékèèké ìpele dé ìpele.
The moment they discover them, they will move them to another level. For a leader to emerge, he needs a platform to stand.
Lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n bá rí i pé ó yanrantí ní abala ibi tó wà, wọ́n á mú lọ sí abala míì. Ìyẹn ni pé kí a tó lè gbé adarí dìde, ó gbọ́dọ̀ ní ibi tí yóò ti lo ẹ̀bùn àti oore ọ̀fẹ́ rẹ̀.
Where he will be able to use his talent, his knowledge, his skill, his gifts, and everything that God has endowed him with.
Níbi tí ó ti lo ẹ̀bùn tó ní, ìmọ̀ tó ní, òye tó ní, a nílò láti bójútó wọn.
And the process of monitoring,
Ní abẹ́ àkóso pé à ń bójútó wọn,
you will be seeing those who may become future leaders.
Dájú bí wọn ó ti máa tayọ ẹlẹgbẹ́ wọn.
You see The extent of commitment of a few among them above all others.
Wàá máa wo ìpele ìfa.
Invest in themselves and in that work.
Wàá máa wo ìtara wọn láti rí i pé àwọn mú ara wọn kójú òṣùwọ̀n ju àwọn yòókù lọ.
You discover if it's something that involves studying, you will see it in the life of that individual.
Tí ó bá jẹ́ pé a fi ara wọn jìn fún àti kẹ́kọ̀ọ́, máa wò ó.
You begin to spot them.
Wàá wá bẹ̀ sí ní fi ojú tó wọn.
With the rate that this one is going,
Pẹ̀lú bí ọjọ́ iwájú rẹ̀ yóò dára ní.
he will be of great value to this church.
Yóò jẹ́ ẹni tí ó lè mú ìrànlọ́wọ́ tàbí okun àbí ògo bá ìjọ yìí.
You will spot him
Ó wàá dààmú Ó wò ó.
or locate him.
Ó sì darí.
You get his name down.
Ó wàá mú orúkọ rẹ̀, ó kọ ọ́ lẹ̀.
And gradually,
Ní títẹ̀ntẹ̀lé,
that will lead us to the third steps.
yóò wá mú wa lọ sí èyí tó tẹ̀lé.
Faithfulness, sacrifice, and loyalty as head or into committees to serve.
Ó wàá mú àwọn tí ó jẹ́ wípé orí tó ti kíyèsí tí wọ́n fi ara wọn jìn lọ́nà tó tayọ tí wọ́n ní bẹ́ẹ̀ lọ wàá wá.